Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ lónìí nípa one of the musicians tó ṣẹ̀kù sí, Tina Turner. A kàn sọ̀rọ̀ nípa ẹ̀, ó wá ní pé ọkọ ẹ̀ má dẹ̀ ti lucky o, pé òun ló will gbogbo ogún ẹ̀ fún. Mo ní báwo ló ṣe mọ̀? Pé because wọ́n kàn sọ bẹ́ẹ̀ ni. At least ó láwọn ọmọ, ó dẹ̀ láwọn step sons and daughters náà àtàwọn family member, pé gbogbo nǹkan tá a bá kà kọ́ nínú pépà la máa believe, pé ká tiẹ̀ gbé yẹn aside, pé even tó bá tiẹ̀ will gbogbo owó yẹn fún ọkọ ẹ̀, ó deserve ẹ̀. Ẹni mélòó ló máa lè fún ìyàwó àbí ọkọ ẹ̀ ní kidney ẹ̀ tí ara ẹ̀ ò bá yá? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o lè fún ìyàwó ẹ̀ ní kidney tí ó bá ní di kidney ẹ̀? Ó wá dákẹ́. Mo ní bó ṣe rí nìyẹn. So láti 2016 lọ́ ló ti fún Tina Turner ní kidney, tó dẹ̀ ṣẹ̀ wá kú ní ọdún yìí. Ó try and he stood by her, and gbogbo nǹkan tó lè ṣe fún láti make ẹ̀ kó wà comfortable ló ṣe fún. So bí wọ́n ṣe máa ń sọ, tí èèyàn bá fẹ́ mọ̀ bóyá ọkọ èèyàn love ẹ̀, love ìyàwó ẹ̀, ẹ jẹ́ kówó wà lọ́wọ́ wọn. Tówó bá dé ọwọ́ ọkùnrin ńgbà míì, ìwà míì ló máa wò, because owó yẹn ńgbà míì ó máa ń kó sí wọn lórí, especially àwa tá a wá láti Naija. Ìka kan ò ní wọ̀ wọ́n dì mọ́. Àwọn a lot of them, kì í ṣe gbogbo wọn o, mostly àwọn ọkùnrin míì, wọ́n tiẹ̀ ní náání ìyàwó wọn mọ́. Àwọn kéékèèké ló máa sáré tẹ̀lé. Then tí wọ́n bá fẹ́ mọ̀ bóyá obìnrin love ọkọ ẹ̀, ẹ yẹ kí ọkọ ẹ̀ sick. Tí ọkọ yẹn bá sick, obìnrin tó bá dúró tọkọ ẹ̀, tó tọ́jú ẹ̀, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni, because ìgbà míì ìfẹ́ kì í ṣe pé kí a máa sọ̀rọ̀ pé "I love you, I love you." Ìfẹ́ is how you treat your spouse. Ìfẹ́ is your action. Action wo ló ṣe fún? Báwo ni o ṣe káràmásìkí ìyàwó ẹ̀ àbí ọkọ ẹ̀ àbí àwọn ọmọ tí ẹ bí? Ṣé o jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń náwó sínú ilé àbó máa ń náwó síta? Ṣé o jẹ́ ẹni tó ní time fún ìyàwó àbí ọkọ ẹ̀? So mo á sọ fún nítòótọ́ ni mo sọ, ká kàn má máa jump into conclusion or ká máa sọ̀rọ̀ tí kò make sense nígbà míì, because that guy tó fún èèyàn ní kidney ẹ̀, and Tina Turner is 16 years older than him. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní Naija ló ń fi 30, 40 years ìyàwó wọn lọ. Àwọn èèyàn kì í frown on it, but tóbìnrin bá lọ fẹ́ ẹni tó kéré sí lọ́mọ máa frown on it. No, nǹkan tó ọkùnrin lè ṣe, obìnrin will do it better. Ayé ọ̀làjú la wà yìí, kò sí ọ̀bọ nídànrè mọ́. Gbogbo wọn ti migrate, wọ́n ti lọ sẹ́kọ̀ọ́. Ọmọ oko tó dẹ̀ máa jẹ búrẹ́dì ni á fi iṣu ránṣẹ́ sẹ́kọ̀ọ́. So kò sọ́dẹ̀ kankan mọ́. Tí èèyàn bá tọ́jú èèyàn, èèyàn á rántí. And nǹkan tó ṣe ká tọ́jú ara wa ni pé àmọ́ ìyìn ọ̀la, àmọ́ wájú ọ̀la ni mo fẹ́ sọ, àmọ́ wájú ọ̀la, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa, tó yẹ pé àwọn èèyàn lè mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ iwájú ni. Wọ́n á take care ìyàwó, wọ́n á take care ọkọ wọn, wọ́n á take care àwọn ọmọ wa, àwọn ọmọ tó bí fún wọn fún ara wọn. Ọlọ́run má mú wa. So that man, mo sọ fún ẹni tí mo bá sọ̀rọ̀ yẹn, mo ló deserve it for somebody to part with his kidney tó fẹ́ lòmíì. One kidney ló ní sìn. Ọlọ́run má mú wa. Tí wọ́n bá lọ ṣe kidney yẹn kọ́, ẹyọ kan tó kù yẹn fóun náà, òun náà túnṣe máa wẹ́ tó máa donate kidney fún un. Ó wá ní tòótọ́ ni mo sọ, pé nǹkan tó ń ṣe láìpẹ́ òun máa bá mi sọ̀rọ̀ ni. Èmi ò ń purọ́ fún yàn, òótọ́ ni màá sọ fún ẹ. Tí má dẹ̀ ti mọ̀ pé o ti jẹ́ ẹni tí wọ́n lè sòótọ́ fún, màá gbẹ́nu mi dákẹ́. But gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé yìí, kó máa fẹ̀ ìbẹ̀rù Ọlọ́run sí i. Don't get carried away pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, because a lè fara pamọ́ fún èèyàn ẹgbẹ́ wa, bó ṣá lè fara pamọ́ fọlọ́run ọba wa, a lè fara pamọ́ fọlọ́run ọba wa. Èyí yẹ ká sòótọ́. Mean what you say and say what you mean. The only thing tí ó yẹ pé tí mi ní fi báyàn sọ̀rọ̀ ni pé mo mọ̀ pé onítàn yìí ò fò tọrọ bọ́, mi ní purọ́ fún un. Màá kàn sọ pé nǹkan tó bá wù ní kó ṣe, but ẹni tí bá mọ̀ pé ó fẹ́ òótọ́ ọ̀rọ̀, màá sọ òótọ́ ọ̀rọ̀ fún un. Ó wá ní tòótọ́ ni mo sọ. Yeah, he deserve it. For somebody to part with his kidney kó fún ìyàwó ẹ̀, no, èèyàn ni. Ó yẹ kí àwọn èèyàn tẹ̀ máa sọ pé ọkọ tó fi ń ṣàdúrà fọkọ ni. Ẹni mélòó ló máa fún ìyàwó ní kidney? Ẹni mélòó ló máa fọ́kọ ní kidney?
Àìmọye èèyàn ló máa fún wọn bọ̀, kí ṣe gbogbo èèyàn. So ẹ má yẹ ká tanra wa jẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹni bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.